Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Òjò ìbùkún yóò sì rọ̀, ìbá tiẹ̀ jẹ́ lè rọ̀ lónìí. Ó ti ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé, pàápàá jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà. Òjò ìbùkún ni o, òjò ìgbéga, òjò ayọ̀, òjò ìtura òun ló máa jẹ́. Tá bá ń sọ nípa òjò, kì í ṣe òjò tó ń rọ̀ látòdì ọ̀run nìkan là ń sọ. Tá bá ní òjò ìbùkún, ara òjò ìbùkún náà ní ìgbéga, ìyànsípò, ìgbàsípò, ìbímọ, ìgbéyàwó, kátajà, káṣòwò, kájèrè láì ní kọ́nu-kọ́họ nínú. Ara òjò ìbùkún náà ni. Bó ló ṣe rí lọ́dọ̀ yín? Ojú ọjọ́ dáa ẹ̀ẹ́ ní pé àpò yín ṣọ̀mùṣọ̀mù báyìí náà ni ó ń lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ó mà tún ti ń lọ náà nìyẹn. Ẹni tún ní ọjọ́ wo nínú oṣù kejì, nínú oṣù kẹfà. Àṣàdúpẹ́ pé kò kọjá àfaradà. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo bí ó ṣe ń bá wa tó lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ni, ní ìjọba ìbílẹ̀ ni, nínú ìdílé wa. Àdúpẹ́ pé kò kọjá ìfaradà. Pẹ̀lú sùúrù, ohun gbogbo á kú bọ́ sí déédéé, á lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Eléyìí ní Adéjọkẹ́ fi kí n káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí, nítorí tá a bá ní ká tó ní méní méjì, ah, ó dẹrùn o. Ẹ a ṣe mẹ́yẹ bọ̀ lápò ni. Ẹyẹ tí mo wá mú dání, tẹ́ bá pè náà ló ṣe máa jẹ́. Tẹ́ bá ní dúdú ni, dúdú ló máa jẹ́. Tẹ́ bá ní funfun, funfun ló máa jẹ́. Mo tún wá mẹ́yẹ ń bọ̀ lápò, tẹ́ bá ní ààyè ló wà, ààyè náà ló wà. Ọlọ́run ní jẹ́ kí n fọwọ́ fún pa. Tẹ́ bá sọ pé ó ti kú, àjẹpọ̀ ti kú náà ni. Ṣùgbọ́n àdúrà mi ni pé ìrètí gbogbo wa kò ní dòkú. Á tó wa lọ́wọ́, á tó wa jẹ, á bá a kalẹ̀ pẹ̀lú agbára Ọlọ́run Elédùmarè. Ìkọ̀kan nu wa á ní yọ sọnù bí ọwọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Káwọn náà wá ṣe kíni, ká ṣera wa lóṣooṣù ọwọ́, ká fi ìfẹ́ ká fi bára wa lò, ká fi ìfẹ́ tu ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kí ó lè bọ́ sí ibi re. Ẹ̀yin aráalé, ẹ̀rín ní kò pẹ́ kò pẹ́, bí oṣù ṣé inú oṣù karùn-ún náà ni, bí oṣù tó kọjá, ó ní gbajúgbajà oníròyìn kan tó ní iléeṣẹ́ ìròyìn àti tẹlifíṣàn ní àti rédíò tó jáde láyé. Ní báyìí o, ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ nípa tí wọ́n máa fi lọ fi eérú fún eérú. Ní ọ̀sẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀. Ọ̀tọ̀kùlú lọ́tún lọ́sì ló péjú pésẹ̀ síbi à ń gbé wọn, à ń fi wọn bí lying in state táyé ọ̀n ṣe fún wọn bí wọ́n ti bẹ̀rẹ̀. Ọ̀tọ̀kùlú lọ́lọ́kan òjọ̀kan nítorí olóṣèlú ni, pàápàá jùlọ ní ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà kó tó di pé wọ́n jáde láyé. À ń sọ nípa Raymond Dokpesi, High Chief Raymond Dokpesi. Wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn, àwọn ti bẹ̀rẹ̀ sí nítorí ọlọ́kan òjì. Ìròyìn ń tọ́ yín létí láti Kaftan News, Kaftan News láti fi tó yín létí. Ó ti ń lọ kó tó dìgbà tí wọ́n máa fi gbogbo ẹ̀ pátápátá sí òpin ọ̀sẹ̀ tí wọ́n máa fi eérú fún eérú. Gbogbo náà là kó wálé ayé táwa gbé nǹkan rẹ̀ ṣe. Bàbá sì ti nǹkan rẹ̀ tá a ṣe tán, a tún fi lé ayé lẹ̀ ni. Wọ́n lájèjì la jẹ́ láyé, bó ti wọ̀ ká pẹ́ láyé tó, a ó pàpà fi ayé sílẹ̀ ni. Ibi tá a máa lò, ilé wa tá à ń lọ lọ́gdẹ ọ̀run, a máa pẹ́ níbẹ̀ ju bá ṣe pẹ́ láyé lọ. Àdúrà táwa ń gbà ni pé wọ́n tá a gbélé ayé ṣe kó jẹ́ kó kà wá yẹ fún ẹni tó máa wà ní ìjọba ọ̀run pẹ̀lú Ọlọ́run Ọba, kó má dẹni tó yẹ pé ọmọ ní mi ò mẹ́rí ọmọ ọ̀dọ̀ játijàti kúrò níwájú Olúwa ẹ̀. Ẹ á gbàdúrà fáwọn ẹbí ìpè wọn kú ara fẹ́ra kù. A sì gbàdúrà fún àwọn olóṣèlú tó ń jọ ń ṣe papọ̀ náà pé wọ́n kú ara fẹ́ra kù. Pàápàá jùlọ tó ń yọjú síbi ìfẹ́ ìsìn tán bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lalong wà ń bẹ̀ o, wọ́n wà ń bẹ̀, wọ́n péjú pésẹ̀. Gómìnà ààrẹ ìjẹta Goodluck Jonathan, àwọn náà wà ń bẹ̀ níbi lying in state tí wọ́n ṣe fún wọn, the song of the lying state tí wọ́n ṣe fún wọn. Gbogbo náà ni wọ́n péjú pésẹ̀ Sí ibẹ̀ bákan náà ni ẹni tó fìgbà kan jẹ́ gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eré, ìyẹn bàbá wa Àtíkù Abubakar, àwọn náà wà níbẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àláǹfààní láti máa dárúkọ wọn ní sísẹ̀ǹtẹ̀lé tó. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibẹ̀ náà la fi adágbó àti ìròyìn tìyẹn la fi tó yín létí. Ètò tó fi tó yín létí òun náà ni pé ẹni tó ti kú ó ti kú, ẹni tó palẹ̀ òkú mọ́ òun gan ni, ẹni tó sìnkú gan ló palẹ̀ òkú mọ́, òun gan ló ṣe dáadáa, pé ẹni tó ń sunkún ariwo lásán ló ń pa. Ló máa mú wa lọ síbi tí àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ń pè fún ìdádúró ètò àti ìlànà ìdáwó sí àsùnwọ̀n owó ìfẹ̀yìntì. Àwọn wo ni wọ́n pera wọn ní Association of Retired Police Officers of Nigeria, APON, náà wọ́n sọ pé kí ìjọba, wọ́n ti gbìyànjú ẹ̀ wípé kán kó àwọn kúrò ní abẹ́ tẹ́ gbogbo oníkálukú, gbogbo iṣẹ́ ìjọba ń fowó sọwọ́ sí, pé kán mú àwọn kúrò ńbẹ̀. Àwọn Ninth Assembly, àwọn ilégbèmọ̀ aṣòfin tó kọjá, wọ́n gbìyànjú, wọ́n ti yànnà náà, wọ́n ti ní pé ó lẹ́tọ̀ọ́ kí wọ́n kó wọn kúrò ní abẹ́ ibi tí gbogbo wọn tán parapọ̀ sí, pé kí ti Nigerian Police Force kó jáde kúrò níbẹ̀. Wọ́n ti ṣe, wọ́n sì ti parí ẹ̀, wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná, wọ́n ti wá taari bíìlì síwájú ààrẹ tuntun pé kó bu ọwọ́ lù ú. Tó bá ti bu ọwọ́ lù ú, ó ti di òfin náà nìyẹn. Wọ́n sì tún wọ́n lu àwọn ilégbèmọ̀ aṣòfin lẹ́ẹ̀kẹsàn-án lọ́gọ̀ọ́ ẹnu fún ìtẹ́tísí awuyewuye àwọn tí wọ́n sì ní ìmọ̀lára ẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n gbé ìgbésẹ̀ náà lórí ẹ̀, tó di nǹkan tí wọ́n ṣe pé ibi tí wọ́n gbé àwọn sí o ní Contributory Pension Scheme, pé àwọn fẹ́ dá dúró, àwọn fẹ́ sí ní, àwọn fẹ́ wà ní gbogbogbò káwọn dá dúró, tí wọ́n sì gbà sáwọn lẹ́nu tó fi di nǹkan tí wọ́n á ti parí, wọ́n ti taari ẹ̀ sí ọwọ́ ọ̀dọ̀ ààrẹ tuntun. Wọ́n wá ń kàn sí ààrẹ tuntun pé kó dákun, kó dábọ̀, kó fi yèdénú, kó tètè bu ọwọ́ lu ìwé kó lè di nǹkan tí a máa bẹ̀rẹ̀ sí múlò. Nígbà tó bá ti ń múlò, ọ̀nà àti gba owó ìfẹ̀yìntì kò ní nira fún àwọn ọmọ lọ́gán àti ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ lọ́wọ́ máa bọ́ sí àpò, bóyá lè fowópamọ́ ni àbọ̀n sì fẹ́ lọ́mọ dúró gbà ní ibi tí pension office wọn ni, bóyá bẹ́ẹ̀ náà tí wọ́n máa ṣe. Àwọn tó ti fẹ̀yìntì gbogbo wọn náà ni wọ́n kí wọ́n pe ààrẹ tuntun pé kó dákun, kó ètè bu ọwọ́ lu ìwé yìí. Ẹni tó jẹ́ alága wọn, ìyẹn Ẹ̀dà Ayéwùmí, tó yẹ pé wọ́n ti fẹ̀yìntì gẹ́gẹ́ wọ́n jẹ́ ìgbà tán wà ní inú iṣẹ́ ọlọ́pàá, wọ́n jẹ́ Assistant Inspector General of Police, igbákejì náà ọ̀gá àgbà yanyan ọlọ́pàá iná fi fẹ̀yìntì tó fi fẹ̀yìntì. Wọ́n wá ní pé pẹ̀lú ìgbésẹ̀ ó máa jẹ́ kí èròǹgbà wọn táwọn tí ń gbèsè lágbè ọjọ́ ẹ̀ kó wá sí ojú kò kó wá sí ìmúṣẹ nígbà tí ààrẹ bá ti bu ọwọ́ lu ìwé yìí. Àwọn ń gbàládùra pé alárèrè táwọn ńlá nípa ẹ̀ pé ó ti wá sí ìmúṣẹ nígbà tí ààrẹ bá ti bu ọwọ́ lù ú. Tó kì í ṣe ìròyìn mọ́ pé bóyá bákan láṣẹ ṣe o kíní kankankan, èèyàn tó ń ṣe ìròyìn mọ́, ṣùgbọ́n nípa àwọn service chief. Ṣùgbọ́n kí n tó mẹ́nu lé ọ̀rọ̀ ti àwọn service chief yìí, mo máa fẹ́ kí a mú ọkàn wa sójú kan lórí kíni awuyewuye tí ń lọ yìí pé wọ́n ti ń figbá kan bọ̀ kan nínú pẹ̀lú àwọn service chief. Ìyẹn kọ́ la fẹ́ sọ lórí ètò. Tó bá tàkókò náà tàbí tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ gbójú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. So ẹ jẹ́ ká wá sọ báyìí. Wọ́n ní pé gbogbo adarí ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò ológun wọ́n gbàwé ìdádúró lẹ́nu iṣẹ́. Wọ́n pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ fi ẹnu bà ń bẹ̀ tó yẹ pé àwọn nǹkan tó ń joyè bọ́n ṣe fìyàn wọ́n sípò, wọ́n di àyànsípò, wọ́n yọ nípò. Àwọn tá a yàn sípò ń di àkókò tó yẹ kí wọ́n ti lọ rọ́kúnlé kán rìtáyà, wọ́n ti lo sáà wọn nínú iṣẹ́ ológun, tó fi di pé ààrẹ àná ó tún sún síwájú. Ìdí tó fi ń sún síwájú ni òye èèyàn. Ó náà rí i pé bóyá kò tí sẹ́ni tó kọ́ṣẹ́mọṣẹ́ tó lè bọ́ sí orí àlééfà ní àlè sọ. Àti pàápàá lára àwọn tí wọ́n ní kan lọ rọ́kúnlé, ìkan ó tiẹ̀ tó kàn yẹ pé ó bá àwọn lẹ́gbìmọ̀ aṣòfin fà débi pé wọ́n fa kàngbọ̀n. Lára tó ní kan lọ rọ́kúnlé, òun náà ni ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ ẹnubodè wa, ìyẹn head of customs, Hamid Ali. Òun tiẹ̀ bá àwọn lẹ́gbìmọ̀ aṣòfin fà débi gẹ́ Ní àkókò náà, bó jẹ́ pé ó gbìyànjú láti rí pé nǹkan tí ó ń sọ òótọ́ ọ̀rọ̀ ni, bí kàn pé kó má dá wọn ló ṣe pé ajagun fẹ̀yìntì làwọn. Àwọn náà wà lára àwọn tó ní kan lọ rọ́kúnlé. Alkali Bàbá, ìyẹn bàbá gangan, Alkali Bàbá, àwọn tó jẹ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá tó ń sún kẹ́nẹ́ wọn síwájú. Ìyàgbé kìí ṣàwọn nìkan náà sún àkókò wọn síwájú, ṣùgbọ́n ńgbà tó yá tán ni pé dandan dandan àwọn kan gbọ́dọ̀ lọ, wọn ní kan máa lọ, kẹ́ni tó tẹ̀lé wọn kó bọ́ sórí àlééfà. Ìyẹn ní ti immigration. Ṣùgbọ́n ti Inspector General of Police, bàbá Buhari ò rí tiwọn rò, wọ́n ní kàn ṣe tẹ̀síwájú, bó tilẹ̀ jẹ́ pé ó tako òfin, ṣùgbọ́n ní kàn tẹ̀síwájú. Ní báyìí o, wọ́n ti ní kí wọ́n kúrò ní ilé. Ẹni tó fi ọ̀rọ̀ yìí tó fi wá létí gbọ́ náà mọ̀, kò fi tó wá létí gbọ́, ti di nǹkan tó gbé wá mọ̀. Òun náà ní Willie Bassey tó jẹ́ akọ̀wé fún ilé, akọ̀wé, Secretary to the Government of the Federation. Ó jẹ́ láti ọ́fíìsì Secretary to the Government of Federation. Ó dà pé òǹgàn ni amúgbálẹ́gbẹ̀ẹ́ bàbá wa Àkómẹ̀, wọ́n jọ ń ṣe papọ̀ náà ni. Ṣùgbọ́n tá bá wò ó náà, lára àwọn míì tí wọ́n yàn sípò, ẹ jẹ́ kí n mú ṣókíṣókí ni máa mú kí wọ́n má gbà lákòókò púpọ̀ jù. Ara wọn tí wọ́n máa mú ọkà tí wọ́n sọ, Hamid kan ti ní kó kúrò, wọ́n ti ní kíkó ọ̀gá ọlọ́pàá yányán kò náà kúrò. Bí wọ́n ṣe ní káwọn kan kúrò, bẹ́ẹ̀ ni kádàrá ṣe àwọn kan lóore. Ẹlòmíín nu wọn ó máa jẹ́ agbaninímọ̀ràn fún ààrẹ, ṣùgbọ́n míì wọ́n bọ́ sí orí àga. Bẹ́ẹ̀ sì náà míì wọ́n ní kán lọ fìdí hẹ́ ná, kán lọ fìdí hẹ́, ìyẹn acting, títí dìgbà tí àkókò tán máa fi ní kán bọ́ sórí àléfà kó gbé. Lára àwọn tí ó jẹ́ olùgbaninímọ̀ràn, ìkan lára wọn ni Nuhu Ribadu. Àwọn ni wọ́n máa gba ààrẹ wa ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò, National Security Adviser òun náà jẹ́. Wọ́n ti yan Chief of Defence Staff, ìyẹn ní CG, Major General CG Musa, Major General T.A. Lágbájá, àwọn ni Chief of Army Staff. Rear Admiral E.A. Ogalla, ìyẹn ni Chief of Naval Staff. Ṣe pé mo ní pé ká máa wò ó, ká nǹkan tó bẹ̀rẹ̀ sí ń bu ẹnu àtẹ́ kan wo bí wọ́n ṣe yàn wọ́n sí ipò. Wọ́n tún wá ní pé Air Vice Marshal HB Abubakar, Chief of Air Staff. Yẹ pé ohun tó ní kálukú ṣe náà ni wọ́n fi ń gbé lẹ́gbẹ̀ẹ́, kó tó wá di pé wọ́n ní Deputy Inspector General of Police Káyọ̀dé Ẹgbẹ́tókun, wọ́n ní káwọn act náà kọ́ mọ́ act lọ́nà. Àwọn ní Acting Inspector General of Police kan yìí fìdí hẹ́, àti Major General Ekpa, àwọn ní Chief of Defence Intelligence. Yàtọ̀ sí ìyẹn, gbogbo garrison náà gba àwọn èèyàn sí. Wọ́n ṣe ń gba brigade of guards, tó ń tún yàn àwọn guard of battalion, wọ́n ṣàǹfì wọ́n ha káàkiri bẹ́ẹ̀, tó fi kan ilé agbára náà, àpáta agbára house, ibi tí ààrẹ wà gangan. Gbogbo náà ni wọ́n ti pààrọ̀ àwọn tí wọ́n wà ní ibẹ̀. Bẹ́ẹ̀ náà sì yàn àwọn nǹkan pé kán jẹ́ ẹni tó máa ṣe àlàgàtà láàrin iléeṣẹ́ ààrẹ pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n pè wọ́n ní House of Representatives, wọ́n ní Senior Special Assistant, National Assembly Matters. Gbogbo ọ̀rọ̀ tó ń ṣe ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn náà máa ṣe àlàgàtà láàrin ìjọba, láàrin ààrẹ, àwọn iléeṣẹ́ ààrẹ pẹ̀lú ilé ìgbìmọ̀ aṣòfin lọ́kọ̀ọ̀kan léjèèjì. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣàyàn wọ́n, tó sì jẹ́ pé gbogbo wọn tó ti ní kán lọ rọ́kúnlé ní wàràǹṣeṣà ni, kì í ṣe pé lọ kábọ̀, wàràǹṣeṣà ni. Àwọn kan sì rí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní kò pẹ́ kò pẹ́, ṣùgbọ́n àwọn kan kò sí náà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ní tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní àná òde òní, òun ni igbákejì ààrẹ àti igbákejì ààrẹ ó ṣe Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó lẹ àmì acting náà láyé máa pè, ó lẹ̀ mọ́ lára. Ẹni tó wá ran igbákejì ààrẹ lọ́wọ́ láti to gbogbo kinní mọ́, gbogbo ìràwọ̀ mọ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá yẹn, Káyọ̀dé Ẹgbẹ́tókun, òun náà ni aya inspector deputy náà ṣe ń pè wọ́n rí àná, DIG náà ṣe ń pè wọ́n. Gbáyìí tán tẹ̀ mọ́ wọn lára tán, ewúrẹ́ àpá máa yọ deputy yẹn kákúfẹ́ kan fi acting Inspector General of Police. Tó bá máa fi di aago 11 ti kọjá, wọ́n ti wọnú ọ́fíìsì wọn, torí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní pàtó ní Wàràǹṣeṣà gẹ́gẹ́ bí bóyá ẹyẹ pọ́n fìdí ẹni wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí báyìí ni lónìí ọjọ́ kejì, ọjọ́ kẹrin tí wọ́n Wednesday, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ní Wàràǹṣeṣà. Àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ bẹ̀rẹ̀ kọ́kọ́ máa act ni wọ́n ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kọ́ lọ́wọ́ abẹ́lẹ́dùmarè kó wá ṣe ibùjókòó náà ní ibùjókòó ìrọ̀rùn. Ẹ máa tẹ̀síwájú lára àwọn kan tí wọ́n sọ ní tiger làwọn bá wọn ti bọ́ sí gbòòrò. Bàbá wa yìí wọ́n ti gbà kan wà nígbà tí ààrẹ ìsìn tó jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó. Ẹ̀yin tẹ́ bá yẹ pé ẹ̀ ń tẹ̀lé bí ẹ̀rọ ààbò ṣe ń lọ, ẹ mọ̀ pé ẹ rí i pé wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gómìnà ààrẹ wa ń sìn gbà tó ń jẹ́ gómìnà nípínlẹ̀ Èkó. Gbogbo ẹ̀ náà ló ti ń bọ́ sí ibi tó dáa. Ibi rere ló máa já sí fún gbogbo wa. Tó bá tàkókò àtúnyànnàná ju bá a ṣe ń sọ ìlọ, torí pé má ṣe má ti gbé kinní sẹ́nu mi là á. Bàbá, iṣẹ́ ti wà lára bàbá, ó ti tán láti bẹ̀rẹ̀ kíni. Wọ́n dàbí tiger ní tó ń bẹ́ sí gbòòrò, kán bẹ̀rẹ̀ sí í fa àwọn tó jẹ́ pé wọ́n ń dàlúrú, àwọn ọ̀jẹ̀lú, àwọn dàlúrú. Lágbára Ọlọ́run Olódùmarè, ẹ̀ ní ṣipò náà lò, aga yín ò ní gbóná mọ́ yín nídìí. Ẹni tó bá kó bá yín ò ní súnmọ́ yín. Ọ̀rọ̀ pọ́n lọ́fẹ́jọ́ yín sùn ní EFCC àbí DSS, kán máa wọ́ yín, kán máa mú yín, kí mọ́tò máa wọ́ yín lẹ̀ túrútú, kò ní jẹ́ ìpín títí yín. Ó tiẹ̀ dá mi lójú, wọn níbi tí wọ́n fọwọ́ síbẹ̀ náà lọ́wọ́ ń gbé. Ẹ wá máa gbàgbé àwọn ọmọ yín tó wà ń gbòòrò, ẹ sì tẹ̀síwájú láti máa bá wọn sọ̀rọ̀, torí ní kété tá a ti ní ààrẹ tuntun láti tún bẹ̀rẹ̀ sí ń wọ́gi sójú títì o. Tó bá tàkókò ni màá kú nǹkan tí mi bá rí mi kú ní sọ. Ẹ jẹ́ kí n délé agbára kí wọn kan tán ní fún wa ń bẹ̀. Tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Àti ń túbọ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ àti congratulate àti káwọn èèyàn kú oríire, àyè tí káwọn èèyàn kú ara fẹ́ra kù. Àti tún sọ kẹ́ni aṣọ nípa ìlú nílẹ̀ ọgọ́ ẹnu àti ọ̀rọ̀ kóríyá tí wọ́n ṣe fún ààrẹ tuntun pé ó tè bu ọwọ́ lu ìwé pension scheme àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì iléeṣẹ́ ọlọ́pàá, kí wọ́n gbé wọn kúrò lábẹ́ gbogbo gbàrà gudu wọ́n yẹn ń gbowó, wọ́n yẹn ń yọ owó wọn tó yẹ pé bá tún yọ wọn tán dé nínú ìgbà lákòókò. Àwọn oníkan tètè buwọ́ lu ìwé náà tí àwọn ilé àbá tó fẹ́ dòfin báyìí, tí Ninth Assembly tí wọ́n ti yanjú ọ̀rọ̀, tí wọ́n sì ti taari ìwé síwájú ààrẹ tuntun. Ní báyìí, a fẹ́ sọ ní pé Fágbà ní ìpínlẹ̀ Èkó ti di ẹ̀rù jẹ̀jẹ̀ fún aráàlú. Ẹ̀yin tí ó bá jẹ́ pé ẹ súnmọ́ ìpínlẹ̀ Èkó dáadáa, Fágbà yìí jẹ́ ọ̀kan lára ibi tí wọ́n gbìnàyà tó dán ba nǹkan jẹ́ gidi ní ìgbà EndSARS ní 2020, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ilé ni wọ́n dáná sun, ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ọ̀bù ni wọ́n dáná sun. Kó tó di ìgbà náà, ẹ̀ tẹ́ bá gbàgbé, onígbà kan tí gómìnà àná nípínlẹ̀ Èkó, ìyẹn Akínwùmí Àǹbọ̀dé, tó fẹ́ ṣe afárá gba orí gba àgbègbè náà lọ kí wọ́n lè dẹ́kun súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ àti àtòwọ́dì ọkọ̀ tó máa gbémúlémú báyìí, tó máa ń pè ní ọ̀gbọ̀nà kí pẹ̀lẹ́gùsì. Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n wá ti fi àmì sáwọn ilé kan tó máa wó, kó tó di pé wọ́n kò jánu fún díẹ̀ pé kàn parí ti Agége, ti Pen Cinema kan tó tún dáwọ́lé tìbẹ̀, kí wàhálà máa pọ̀ jù fún aráàlú. Ṣùgbọ́n gba EndSARS, àwọn gbìnàyà ń bẹ, àwọn èèyàn gbìyànjú. Nǹkan tó wá ń ṣẹlẹ̀ ń bẹ̀ ń sìn lọ́wọ́lọ́wọ́ ó ní ti àwọn ọmọ gànfẹ́ lóríṣiríṣi, gbogbo wọn àtàwọn málà ẹgbẹ́ mẹ́gbẹ̀bínú pé mo dárúkọ málà, ṣùgbọ́n àwọn ẹ̀yà oríṣiríṣi, àwọn tó wá pọ̀ jù ń bẹ̀ ó ní àwọn ẹ̀yà òkè ọ̀yà lọ́hùn, tó yìí jẹ́ pé bí ọ̀kadà, bí kán kólẹ̀ kó dọ̀tí, bí kán ṣáṣ oríṣiríṣi, àwọn oníbàárà wọ́n ti wá rọ̀jọ síbẹ̀ báyìí, tó jẹ́ pé ibẹ̀ tá a bá fẹ́ sọ nípa ìdọ̀tí, ibẹ̀ ni headquarter ìdọ̀tí báyìí. Mo fẹ́ lè sọ pé ìdọ̀tí tó ń rùjọ sí àti ojú ọ̀nà tí mọ́tò ń gbà o, àti àwọn ṣe access road kan tí wọ́n lè gbà jáde sí Agége Abẹ́òkúta, ó Agége Abẹ́òkúta tí wọ́n gbà wá sí Fágbà, ọ̀nà yóò ṣe gbà mọ́ rárá. Tíjọba bá tiẹ̀ gbìyànjú láti la gọ́tà, láti da ọ̀dà síbẹ̀, èmi ò mọ bọ́ ṣe fẹ́ ṣe é. Yàtọ̀ síyẹn wípé ọ̀nà yóò ṣe gbà nípa ìdọ̀tí, ọ̀nà yóò ṣe gbà nípa mọ́tò, ọ̀nà yóò tún ṣe gbà nípa, ọ̀nà yóò ṣe gbà nípa àwọn kí náà ṣe ń pè náà, Ibi kan ṣake, kan ṣarin, kan ṣa bẹ́ẹ̀lì tí ó ti bàjẹ́ tán wọ́n gbèsè títí bí kan gbé lọ́bẹ̀. Oríṣiríṣi náà ṣàkójọ sí gbogbo ọ̀nà tó fi di pé ìwọ tó bá fẹ́ kọjá gan, tó bá fẹ́ rìn, tó bá mọ́ rìn gan, ọlọ́mọdé ò dá wàhálà lẹ̀. Tó bá sọ̀rọ̀ báyìí kinní kan, wọ́n ṣetán láti bẹ́ẹ̀ jà. Kò tiẹ̀ sí àtẹ́lẹsẹ̀ tó fẹ́ gbàbẹ̀ kọjá, bọ́kadà gbé ẹdẹ bẹ́ẹ̀ náà, kò jọjà, kò jọ wàhálà. Nítorí wàá burú bẹ́ẹ̀ ni pé ṣé red line rail tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ṣe yìí, tí ó yẹ pé red line rail tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń ṣe ojú rìn gan. Ẹni tí ó bá fẹ́ já mi nítọ̀mọ̀ nǹkan tí mò ń sọ yìí, bóyá tí ìjọba ò bá gbégbèsè ní kíákíá, tá a bá ti ń parí ètò, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wò gbogbo fágbà yẹn, lọ síbi abattoir, ẹ lọ wo ibi tí wọ́n ti ń pẹran, ẹ lọ wo bí bẹ́ẹ̀ ṣe rí. Nípa dọ̀tí, ẹ wò ibẹ̀ ní headquarter. Nípa kárọ̀ dọ̀tí tí ò wúlò sójú orin, ibẹ̀ ni. Ẹ sì mọ́ gbàgbé red line yìí, wọ́n ti sọ pé iná ló ń bá lò. Wọ́n sì ti ṣàlàyé pé iná orí ẹ̀ wípé kò máa ṣe é ṣe nǹkan téèyàn fi ń ṣàwàdà, pé wax ẹ̀ ó lágbára gan. Nígbà tán bá wà níbẹ̀, ṣó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń kú tàbí tí náà ń ṣọ́ọ̀kì wọn tó ń pa wọ́n ni wọ́n máa ṣẹ̀mọ̀ pé ẹ̀kan gbé ìgbésẹ̀? Eléyìí la fi sọ lórí ètò Ká Sálàyé kí àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n ètè gbé ìgbésẹ̀ ní kíákíá, torí bí àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn tí wọ́n rí sí ìmọ́tótó agbègbè, environmental officers tó ń rí sí bí wọ́n ṣe ń wó àwọn ilé, bí tẹ́ bá débẹ̀, bí kọ́ ẹ́ pọ́n wó ẹyọ kan lénìí, tẹ́ máa fi débẹ̀ níjọ́ kejì àbíjọ́ kẹta, wọ́n ti dá 30 padà jọ síbẹ̀. Ṣé ó dà pé bọ́n ṣe ń wó ẹyọ kan lẹ́yọ kan tán wò yẹn ló ń bí ní ìlọ́po ìlọ́po sí àwọn agbègbè tó yẹ pé bí ó ṣe ṣàǹfààní fún àwọn tí nípa ìlera, nípa ààbò, kò ṣe àǹfààní fún àwọn tó wà ńbẹ̀ àtàwọn tó ń kọjá. Bẹ́ẹ̀ kan náà ni ọ̀rọ̀ ààbò, ó léwu fún àwọn tó ń gbabẹ̀ kọjá lóòrèkóòrè. Ìbá jẹ́ pé ó fẹsẹ̀ rìn ní, ìbá sì jẹ́ pé ó gbé mọ́tò, bíbẹ̀ yẹn ṣe rí kò fararọ kì í nípa tààbò, ibẹ̀ ó kù díẹ̀ káàtó. Nípa ti ìlera, Ọlọ́run jẹ́ ká àjàkálẹ̀ àrùn kó gbabẹ̀ bọ́ sí ìgboro. Èmi wàá mọ̀ nǹkan tó yẹ pé apá ìjọba ò wá ká, bóyá pa wọn ni, bóyá ẹnu ìjọba ni ò ká àwọn tó wà lágbègbè, àbáwọn sọ̀rọ̀ àwọn di ìjọba láàyè tara wọn pé kò sẹ́ni tó lè mú mi, àwa láláṣẹ ń tá a bá ṣe nílẹ̀ yìí àṣegbé òun la ṣe ń tí ò yé wa, òun ni mo sọ yẹn. Bóyá ìjọba ló níbẹ̀ láti mójútó ibẹ̀ ni àbí àwọn tó lọ gbàbẹ̀ kankan báyìí. Ẹ má gbàgbé àwọn ilégbèé wà lágbègbè yìí náà tó yẹ pé inú fo àyàfo ni. Ẹni tó máa wọlé láago 10 lágbègbè náà gan pàápàá, kọ́nà ọba kó jẹ́ mórí délé láyọ̀ àtàlàáfíà. Eré làfi ní ká sọ lórí ètò Ká Sálàyé lẹ́nìí, ká pe àkíyèsí ìjọba sí i nípa ti ọ̀rọ̀ ààbò àti ìmọ́tótó tó péye ní agbègbè náà. Ẹ ká tó wá fi lè lọ sí ti èwo níná ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn, wọ́n dára, wọ́n fẹ́ dá pé gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin ló ti ṣe kíni, ló ti gbogbo ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà ti ṣàfilọ́lẹ̀, wọ́n ti inaugurate assembly wọn, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ògùn, wọ́n dájọ́ sí, wọ́n tún dájọ́ sí báyìí. Èyí tó wá dájọ́ sí títí ọ̀sẹ̀ tàbí kó máa wáyé lọ́sẹ̀, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wa nítorí pé kíni, wọn ìfilọ́lẹ̀ wọn tún wáyé. Wọ́n ti àwọn tẹ̀ ti jókòó, wọ́n ti farabalẹ̀ wípé àwọn nǹkan tí a máa ṣe kínní ìlénìí. Wọ́n gbà wọ́n ti jókòó bíi wákàtí tó ti ń lọ bíi bákan, níbẹ̀rù bojo ló bẹ̀rẹ̀ láti ẹ nígbà tí ẹni tó jẹ́ clerk, adarí òṣìṣẹ́ ní ilé ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Dèjì Adéyanjú, tó fi tó wọn létí pé ẹ má bínú, kínní yóò ní lè wáyé, ẹ wá bọ́ta. Nígbà tó ń sọ débẹ̀ náà ti ẹnu ọ̀nà tó wọlé náà lé wọn jáde, wọn pé kíní kẹ́ wọ́n bọ́ síta, wọ́n ṣe lè gba àwọn èèyàn bọ́ta níbẹ̀ náà ni, àti oníròyìn ni o, àtàwọn tó fẹ́ ṣèbúra fún ni o, wọ́n lé wọn jáde. Tẹ́ bá gbàgbé ní ìdí tán fi tí wọ́n fi ṣe ìfilọ́lẹ̀ lọ ọ̀sẹ̀ bíi mélòó, ìjọ bíi mélòó kan sẹ́yìn, ó dá lórí pé wọn àti ìfẹnukò lórí ẹni tó yẹ kó jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ògùn ní ti sáà yìí. Nítorí tó kọjá, Olúkúnlé Olúọmọ òun ló darí. Ní ti eléyìí, ó dà pé àwọn ẹgbẹ́ òṣèlú PDP tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ń gbìyànjú láti rí i pé Olúdáìsí Ẹlẹ́mìdé Òun náà fẹ́ jẹ́ kó jẹ́ adarí. Ṣe rí i pé gómìnà faramọ́ kan, kò faramọ́ kejì, ilé ìgbìmọ̀ aṣòfin faramọ́ kan, gbogbo eléyìí náà ni ó dàbí pé wọ́n ń fà tí ò fi bẹ́ẹ̀ tí wọ́n ti fẹnu kò lórí ẹ̀. Ìdílé eléyìí tó yẹ pé ńgbà tán ní kan jáde, wọ́n àwáwí èyí tí wọ́n fi tó oníròyìn létí òun ni pé kò sí ààbò tó péye ní àkókò náà láti ṣe ìfilọ́lẹ̀, tó jẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí í yẹ ibi gbogbo wò bóyá kó fèrè àbí wọ́n ta wọ́n lólobó wípé àdó olóró ó ṣeé ṣe kó dún, àbí nǹkan gbé nǹkan sára láti fi da ìbẹ̀rù, bóyá ìdílé lè tí wọ́n fi ní pé kò ní lè wáyé, tí wọ́n sì fi ní káwọn èèyàn jáde. Ṣùgbọ́n ṣe àwọn pàwọn oníròyìn àti gbá àwọn wuyewuye kan àti fún fílẹ̀ níbì kan, wọ́n sọ pé ó dàbí pé wọ́n àti rí ọ̀rọ̀ náà yanjú, ẹni tó yẹ kó jẹ́ adarí ilé ìgbìmọ̀ aṣòfin ní ti sáà yìí. Àbíyẹ́ tó yín létí náà àwí tiwa lákòókò yìí. Ọlọ́run á fún wa ṣe, Ọlọ́run á fún wọn ṣe nípínlẹ̀ Ògùn, Ọlọ́run á jẹ́ kó yanjú, àtúbà àtúnṣe ẹ̀rẹ́ ètò gbégbèsè, torí ọ̀pọ̀lọpọ̀ pópónà láti ẹ̀fẹ́ kẹ́ kọjú mọ́ báyìí láti rí i pé ojú ọ̀nà tó yẹ pé kò ṣeé gbà nípínlẹ̀ Ògùn ó ṣeé gbà. Ẹ wò, ẹ wọ́n jẹ́ ń sọ mí tójú mi ń rí ní òpin ọ̀sẹ̀ tó kọjá sí títí di àkókò yìí tí mo fi wá sórí ètò ní gbọ́dọ̀ tẹnu bọ̀rọ̀ tójú mi rí nípa ojú ọ̀nà wa. Kájú ojú ọ̀nà ìpínlẹ̀ Ògùn dáa ni, a ní tọrùn bọ̀ èyí tá a tọrùn bọ̀ ní Long Bridge tá a bá fẹ́ wọ ìpínlẹ̀ Èkó. Wákàtí tá a fi rìn láti ìpínlẹ̀ ẹ̀ àti fẹ́ súnmọ́ lọ́rin tán, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n bíi border town nípínlẹ̀ Ọ̀yọ́ àti gbẹ́nu lé tán báyìí ni ń tá a lò láti border town ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnubodè tó ìlú tó gbẹ̀yìn sí láàrin Ọ̀yọ́ àti Kwara, wákàtí tá a lò láti ibẹ̀ dé Long Bridge, bíríjì tó gùn jù lẹ́kọ̀ọ́ tá a máa fi wọ ìpínlẹ̀ Èkó, ń la lò láti bíríjì yẹn, ó kọjá ẹ̀ gan ká tó wá dé Bágàmbí. Ohun tí ojú rí ṣe là ń nà pọ̀npọ̀n báyìí nu mọ́tò. Kọ́lọ́bọ̀ ṣàánú. Ká jẹ́ pé àwọn ọ̀nà yìí dáa ni, a lè ti gba Kọ́ba Pẹ́ jáde, àbí ká gba Kọ́ba Pẹ́ àjáde sí Abẹ́òkúta Express Road, à ń nà mọ́ pápá, tàbí tá a bá ti dé exchange ká gba pápá láǹtó, ká máa á ti wá bá ṣe máa gbọ̀n ká máa fi bọ́ sí Mòwe gan yẹ kẹ́sọ̀nà tó jáde sí Ṣàngó láti Mòwe. Àmọ́ nǹkan tó lé tó gbogbo ẹjọ́ wa rọrí pọ̀ sójú kan láti jọ ọjọ́ yìí. Ẹ bá gbégbèsè kẹ́ bá yẹ kí ìtura kó tẹ̀ báwọn aráàlú. Ẹ jẹ́ ń délé agbára tí bá padà dé, Ká Sálàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ kú gbádùn ètò náà, ẹ sì kú sùúrù, ẹ kú bó ṣe ń lọ ní wẹ́rẹ́dẹ̀wẹ́rẹ́. Bẹ́ẹ̀ náà ni ẹni ká fi eléyìí tó wà létí wọn ní ẹgbẹ́ òṣìṣẹ́ tí ó ń bá ní kẹ́rù wọlé tàbí fi ṣọwọ́ sí òkè òkun, àwọn freight forwarders, wọ́n láwọn ò faramọ́ kí ìjọba da iléeṣẹ́ NIMASA, custom àti FIRS papọ̀, pé kó máa ṣiṣẹ́ pọ̀. Ọ̀rọ̀ ẹ ti ń já ràn ìràn ilẹ̀ ó tó jọ́ mẹ́ta kan. Ṣé ẹ̀ pé ńgbà tí ààrẹ tuntun ti dé, ó ti gba àwọn agbaninímọ̀ràn, advisory committee, lórí àwọn policy kọ̀ọ̀kan láwọn agbègbè kọ̀ọ̀kan, lọ́rọ̀ ẹ̀ka gbogbo pátápátá ló ti yàn. Nígbà tí àwọn tí wọ́n yàn fún ti ẹnu lóró ti àwọn freight forwarder tó ń máa gba owó wọlé, nípa policy ìgbà owó wọlé, revenue generation and gbogbo nǹkan bẹ́ẹ̀ tán máa gba ìjọba ní ìmọ̀ràn, tán máa gba ààrẹ nímọ̀ràn, wọ́n ní pé ọ̀nà láti jẹ́ kí ìgbowó wọlé wa, direct or indirect, kó gbé pẹ́ẹ́lí, ká sì ní àkọsílẹ̀ èyí tó dúró tó dángájíá, pé kí wọ́n da NIMASA. Abáníkàwò NIMASA tó jẹ́ mẹ́ta kan tí wọ́n ti ń sọ, àwọn náà ní Nigeria Maritime Administration and Safety Agency, àwọn NIMASA, àti Federal Inland Revenue Service pẹ̀lú custom. Wọ́n ní kán jọ wà ní kán dà wọ́n pọ̀, kán máa jọ ṣiṣẹ́. Nígbà tí àwọn Freight Forwarders Association tó máa sọ, wọ́n ní ìmọ̀ràn tó dáa lẹ mú wá, ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé. Ìdí tó ṣe tẹ̀lé ni pé wọ́n ló dá àwọn lójú, inú àwọn dẹ̀ dùn wípé ìjọba ń gbìyànjú, àwọn tó mú mọ̀ràn wá náà wípé ọ̀nà láti rí i pé Owó wọlé sí òṣùwọ̀n ìjọba láti rí i pé wọ́n rówó ṣe nǹkan tí ó dáa, pé gbogbo ibi tí owó ti ń jò dànù pé wọ́n fẹ́ kó jọ pọ̀. Ṣùgbọ́n ẹ wọ́ ọ̀nà míì láti ṣe, ẹ má dà wọ́n pọ̀. Tẹ́ ẹ bá dà wọ́n pọ̀, ó léwu. Ewu àkọ́kọ́ bẹ̀ ni pé wọ́n máa fún àwọn lọ́rùn láti rí i pé kí ẹrù tètè jáde àbí kó tètè wọlé. Wọ́n ní ìpele ìpele ni, pé ó máa nira púpọ̀, pé ó máa dá wọ́n tán pè ní bottleneck, tó yẹ pé ó máa fún wọn lọ́rùn láti máa gbé nǹkan gbà, láti tètè máa ríwèé gbà láti gbé nǹkan jáde àbí láti gbé ẹrù jáde sókè òkun ni, àbẹ́rù tó wé láti tètè rí gbà jáde. Wọn ló máa dá wàhálà púpọ̀ sílẹ̀, pé kí wọ́n má gbìyànjú láti ṣe é. Àti pàápàá ọ̀rọ̀ láti dẹ́kun ìwà àjẹbánu àti ṣòwò olùmọ̀kùmọ̀kù àti kinní kan, wípé kì í ṣègbà tẹ́ bá dà wọ́n pọ̀ ni wọ́n ṣe máa rí ojútùú sí i. Wọ́n ń gba ìjọba nírọ̀rùn pé gbogbo tẹ́ fẹ́ ṣe yìí, nǹkan tó dáa náà ni, ṣùgbọ́n tẹ́ bá gbé ìgbésẹ̀ náà, ó máa léwu. Wọ́n wá tẹ̀síwájú nínú ìmọ̀ràn wọn, pàápàá jùlọ látẹnu ẹni tó jẹ́ alága wọn, ìyẹn Ọ̀túnba Frank Ògúnjẹmítẹ́, tó jẹ́ alága àwọn ẹgbẹ́ freight forwarders sí. Wọ́n sọ yìí pé pẹ̀lú kí wọ́n tó gbé, tó bá gbà wọ́n nímọ̀ràn, tó bá gba ààrẹ nímọ̀ràn, káàrẹ̀ rí dájú pé òun gbé sórí òṣùwọ̀n kan, tún fi kán yẹ̀ wò fínífíní, kán wá di pé ìgbà tó máa ẹ̀yìn rẹ̀ yẹn wá ní báwo la ṣe wá ṣe báyìí, àbádẹ́mọ̀ ká má ṣe o, kó bá yẹ pé ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti jẹ́ pé kí nǹkan kó rọrùn, kán lè pawó sí àpò ìjọba, kó má yẹ pé ẹ̀yìn rẹ̀yìn ó máa lọ burú ju ibi tí wọ́n wà yìí lọ, kán má ṣe kọlùkọgbà, kí wọ́n dájú pé àwọn yànnà náà, àwọn gbé yẹ̀wò, àwọn tún gba ìmọ̀ràn láti ọ̀dọ̀ ẹlòmíì, kán má fi ìmọ̀ràn sórí pé àwọn tí mo ní fọkàn tán nìkan òun ni mo fi síbẹ̀. Ìgbà míì tó yẹn fọkàn tán náà, ó lè mú mọ̀ràn tó yẹ pé ojú ìwòye tiẹ̀ nìkan òun ló fi wò ó. Ìmọ̀ràn tó ń gba ààrẹ ni pé yàtọ̀ sí ojú ìwòye àwọn tí wọ́n yàn pé kán gbà wọ́n nímọ̀ràn, kán tún gbìyànjú láti wò ó láti apá àbòmíì, ojú ìwòye àwọn ẹlòmíì kan tún dà pọ̀, kán lè yànnà náà dáadáa, kó má di pé wọ́n máa dágbede méjì ọ̀nà, wọ́n á kú síbẹ̀. Pé ọ̀nà tó ń gbà láti gbowó wọlé yìí, Ọlọ́run á jẹ́ kó túbà kó túṣe kójú wọn ṣe. Ní àkótán ẹ̀, wọ́n ní pé tọ́n bá gbàgbé àwọn tó ń jẹ́ stakeholders tàbí àwọn tó ń lẹ́nu tó yẹ pé àwọn níṣe, àwọn lójúṣe táwọn ṣe ń bẹ̀, wípé àwọn náà ní ẹnu díẹ̀ tán lè fi sí, àwọn gan-an wà lójúfò. Bó sì jẹ́ pé International Monetary Fund tó ń béèrè pé kí wọ́n fi nǹkan bó ṣe ń ṣe ọ̀rọ̀ wọn kán fi ṣọwọ́, ìpè kan gbìyànjú láti gba ìmọ̀ràn lọ́dọ̀ wọn, pàápàá lórí nǹkan tí lórí ìgbésẹ̀ tí àwọn agbaninímọ̀ràn ìjọba tó gbé yìí, kán náà gbìyànjú láti tún jẹ́ kí àwọn náà lẹ́nu ń bẹ̀. Bóyá nǹkan tó ń sọ ni pé àwọn gan táwọn wà lójúfò náà, kán gbà àwọn náà láàyè káwọn náà fẹnu sí i, kán sọ pé ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣùgbọ́n àtẹni tó gba ìjọba nímọ̀ràn àti IMF náà tó ní ẹ ṣe nǹkan báyìí kó lè ṣeé ṣe, àtẹni tẹ́ ẹ̀ sọ pé kán wá ṣe bẹ́ẹ̀, gbogbo náà lẹ mọ́kọ́ sọ́dọ̀, gbogbo ilẹ̀ sì ń gbìyànjú láti ro oko sí ọ̀dọ̀ yín. Nǹkan tára ló ṣáà ń béèrè ní pé kí ara má ní ẹnì kankan. Gbogbo ìgbésẹ̀ tíjọba fẹ́ gbé àti tẹ̀yìn ìmọ̀ràn tẹ́ ń gbà wọ́n, ẹni tó ń gbà wọ́n, tẹ́ ń gba ìjọba nímọ̀ràn, ẹ rántí àtúbọ̀tán. Àwọn kan wà ń bẹ̀ lánàá, wọn sí bẹ̀ mọ́ lónìí o. Bó jẹ́ pé ó kù ijọ́ 8 tí ààrẹ àná fẹ́ kúrò lórí àléfà, ó sì ń fi àwọn kan sípò tó fún wọn lápọ̀ìntìmẹ́ǹtì pé ẹ lọ ṣe. Àmọ́ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, o ti fẹ́ kó gbáńlẹ̀, o ò dá sáwọn kankan mọ́. Ṣùgbọ́n ní títì yẹn o, ẹ̀kọ́ tún gbìyànjú láti yáwó náà. Ọlọ́run tẹ̀ ní ká má tẹ̀ gbówó nǹkan jáde. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo kó máa já sí ajá sí ibi ire. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí wọ́n gba ààrẹ wọn, tó bá kọjú sí kẹta, tó bá kẹ̀yìn sí kẹta, tó bá kẹ̀yìn nìkan kẹtẹ́rọ ara yín pa. Ẹ dájú pé gbogbo àti ọ̀rọ̀ náà kàn òun ni ẹ fi ọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n wo, kẹ́ wo abala ìhà tí wọ́n kọ sí, kẹ́ ẹ sì wá gbé sórí tábìlì, kẹ́ wá yẹ̀wò fínífíní kó tó di pé ẹ máa sọ pé báyìí la ṣe fẹ́ máa gba owó wọlé. Èyí tó kàn láti fẹ́ sọ òun ni ọ̀rọ̀ tó jọ́ mẹ́ta kan gbogbo àná láti ń fetí sọ́nà, là ń fojú sọ́nà, là ń fetí léko, là ṣáà ń pè ìjọ́ ò ló máa dé, ìjọ́ ò ló máa ṣẹlẹ̀. Láti bo ẹ̀ pé sísẹ̀ tẹ̀lé ń tẹ̀lé ni àwọn àgbàlagbà tí wọ́n jáde láyé, pàápàá jùlọ àwọn ọba aláyé wa níbi ọdún tó kọjá kọ́ nìyẹn, Ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí ní kankan láti ọdún kan fẹ́ parí tá a gbẹ́nu lé ọdún kejì, ọdún tó tẹ̀lé báyìí, wọ́n kọ́ àìpẹ́ àwọn àgbààgbààgbà nínú àwọn ọba, wọ́n kàn lọ darapọ̀ mọ́ àwọn bàbá wọn lókè àjà níbi tí wọ́n wà. Ó wá ti ń lọ síbi ijọ́ mélòó kan kí wọ́n nìkan tó ṣẹlẹ̀ ní báwo la ṣe máa dúró pẹ́ tó kí a tó fi ọba jẹ ọba. Wo ló wá sọ o? Ọ̀hún náà ni Olúwo of Ìwó, His Royal Majesty Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ̀lú one. Àwọn náà sọ̀rọ̀ ẹ̀ jáde pé jọ́ọ̀ la fẹ́ dúró pẹ́tẹ́. Láyé àtijọ́ ní Ifá mú ọba, láyé òde òní ohun tó mú ọba ni ọmọ ọba tí ẹnu ẹ̀ bá ta lọ́rọ̀, tó mọ̀ pé kíkiní, tó sì mọ̀ tó yẹ kó ń sọ fún Ifá tó ń sọ̀rọ̀ láti yan ọba lórí así apèrè sí orí ìtẹ́ lọ́wọ́ tá a wà. Àwọn ní gómìnà, wọ́n ní gómìnà ló yan ọba òní Ifá kí akólà kúrò lẹ́kọ̀ọ́ pé à ń dúró kí Ifá sọ̀rọ̀. Ọdún wo ni Ifá ẹ̀yẹ̀ fẹ́ sọ̀rọ̀? Pé láyé ìjọ́un ipe Ifá ń sọ̀rọ̀ ní kíákíá, ṣùgbọ́n láyé òde òní àwọn gómìnà náà ń sọ̀rọ̀. Bí Ifá bá wíire gan, tó bá dẹ́dọ̀ gómìnà pé ọmọọba míì tó jẹ́ pé bóyá ọ̀rẹ́ ni, bóyá ṣe ń pé ìgbà míì gan tó bá wò ó, àtẹ̀gbọ́n tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọba tó wà lórí àlééfà ń sìn, tó bá ti jẹ́ ọ̀rẹ́ gómìnà tó wà lórí àlééfà, tí àyè ọba bá ṣí sílẹ̀ ní àkókò tí gómìnà tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀, kì í ṣe ọ̀rẹ́ ẹ̀ à ń juwọ́ síra ní lókè o, tẹ́pọ́n jọ mọ́ra wọn dáadáa, kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, ọ̀rẹ́ ẹ̀ ló máa dọ̀bà tó bá ti lóun nífẹ̀ẹ́ láti di ọba. Onírin Abdulrasheed wa, kábíyèsí wa ti ìlú Ìwó náà wá sọ sí pé ọmọọba tí ó bá fẹ́ kájẹ́ kí gómìnà kó sọ ọba tó fẹ́ jẹ, káyé dúró de Ifá fẹ́ sọ̀rọ̀ ká tó yan ọba, nítorí aláyélúwà kábíyèsí ti ìlú Aláàfin ti ìlú Ọ̀yọ́ ó ti ń pẹ́ jù, ó kán ètè yan ọba, àbí àwọn Ifá tó ń dá kò tí ì sọ̀rọ̀ ni. Ó ní tí ò bá sọ̀rọ̀, ká ètè ya ṣe kẹ́ni, ká tètè ká lọ gbé kí wọn, ká lọ jí wọn pẹ́pẹ́pẹ́, ẹ ti ń pẹ́ jù lórí kínní. Ẹ wá gbàgbé, ó dà pé ti Ògbómọ̀ṣọ́, wọ́n ní Ifá mú èèyàn kan láti tó wà, pásítọ̀ ìjọ kan tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n lò ní Ifá mú kó tó di pé àwọn ìpè láéláé wọ́n yarí, wọ́n gbọ́n mú wọ́n láwọn ò gbà lórí ìyẹn. Nígbà tọ́rọ̀ náà ṣe awuyewuye, àgbìyànjú láti bá àwọn kọ̀ọ̀kan sọ̀rọ̀, àwọn tó jẹ́ ọmọ òye àbí àwọn ọ̀rẹ́ òye, tàbí àwọn tó jẹ́ pé wọ́n kì í ṣe ọmọ òye ṣùgbọ́n ààfin ni wọ́n ń sùn sí, láti bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe bíi pé wọ́n lọ kọ́íkọ́í díẹ̀ láti sọ̀rọ̀, láti bá wa sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n wọ́n rò pé bóyá àkókò tí wàá tó báyìí, ká tẹ̀ wá wò ó pé ẹ dákun torí Ọlọ́run, gbà wo ni Ifá fẹ́ sọ̀rọ̀? Torí láyé ìjọ́ kíákíá ni. Kábíyèsí wa wá sọ kínní kan ní ẹjọ́ torí ó ní pé prince, àwọn ọmọọba tí ọba yìí ń dúró tó yìí ń wo fíìmù àgbéléwò Nollywood, àwọn náà fọkàn sí pé Ifá fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àtàwọn wo Nollywood tó yẹ pé action film Bollywood ni wọ́n ń wà àti Hollywood, ipò mọ̀ pé gómìnà ló ń sọ̀rọ̀, ṣùgbọ́n àtàwọn yìí ń wo Nollywood, wọ́n mọ̀ pé Ifá ló ń sọ̀rọ̀. Lọ́wọ́lọ́wọ́ Ifá ò sì ti sọ̀rọ̀ pé àwọn tó yẹ pé wọ́n wo Nollywood, kí wọ́n ti bá gọ́vnà sọ̀rọ̀, kí Hollywood lè sọ̀rọ̀ fún un pé ìwọ ni ọmọ oyè tọ́sí, ìwọ ló bá tọ́sí. Tó ìyẹn lọ̀rọ̀ tí iṣẹ́ mo fi iṣẹ́ kábíyèsí jẹ́ o, pé ó ti ń pẹ́ jù, ọ̀pọ̀ ọ̀la fẹ́ dúró dà láti yan ọba tuntun fún ìlú Ògbómọ̀ṣọ́ àti Aláàfin ti Ọ̀yọ́, ti ìlú Ọ̀yọ́, gbígbà la fẹ́ yan ọba síbẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, káàkiri bẹ́ẹ̀ náà ni. Tẹ́bà sí gbàgbéra pé ní ọ̀sẹ̀ yìí àbọ̀sẹ̀ tó kọjá ní gbogbo àwọn ìdílé àwọn igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì, Her Excellency Àfúyẹ́, ó ṣèpàdé pẹ̀lú bí ọ̀sẹ̀ yá, ó dà pé léraléra wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn ládéládé pé àwọn ìlú, pé ó máa rọrùn fáwọn tí à ń bá ní ìfọwọ́sowọ́pọ̀. Bákan náà ni Oyèbánjí sọ pé òun ò ní dá sí ọ̀rọ̀ yíyan ọba, kí àwọn aráàlú, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ọba, tó bá ti fẹ́ ẹni tó fẹ́ yàn lóyè tí tòun ní kò ń fún ọlọ́pàá àṣẹ. Kábíyèsí ti àmì gómìnà ti yọ rẹ̀ pé òun kì í ṣe fá tó máa sọ pé ẹni báyìí ni kẹ́ fi joyè, kẹ́ fi jọba. Ó lóun kì í ṣe fá. Àwọn aráàlú náà mọ bọ́n ṣe ń yan kábíyèsí, kí wọ́n kán yọ̀ǹda Àtàwọn àtìgbàkejì wọn, wọ́n ṣàdúró lórí pé kí ìlú kó lè tùbà kó lè tùṣẹ́, àwọn ò fẹ́ wàhálà tọlọ́badé kó dàpọ̀ mọ́ ti ọ̀rọ̀ ti ìṣèjọba. Pé gómìnà tí kò fẹ́ wàhálà fún rẹ̀ nípa ọ̀rọ̀ tradition ti ìṣèlú òṣèlú pọ̀ mọ́ ètò ìlú ní ti àṣà tí bàbá tá a délé ayé bá, wọ́n ti yọra wọn lórí ọ̀rọ̀ náà. Ilé ìlànà ní káfíńtì létí lórí ètò Ká Sálàyé ní abala tẹ́lẹ̀. Ẹ ká lè lágbára tá a bá padà dé, àwa sọ ní ṣókí ojú ìwòye yín sí kíni àwọn service chief tí wọ́n yàn tó ń ṣẹ̀ṣẹ̀ yàn àti àwọn tí wọ́n nìkan lọ́rọ̀ kúnlé. Afẹ́fẹ́ ojú ìwòye wo ẹyọ kan àbí méjì ní inú wọn. Ẹ má gbé kúrò ń bẹ́ẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ̀yà ara lẹ kú gbádùn ètò Ká Sálàyé lónìí àti tòbọ̀ náà ni. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ lákòókò yìí ó ní pé ìwòye aráàlú lórí àwọn adarí ẹ̀ṣọ́ aláàbò títí tẹ́lẹ̀ àti tìsín ṣe hàn pé ó tó ó mu aráàlú lómi gan-an kí wọ́n gbàbẹ̀ wọlé ní títí tẹ́lẹ̀, nígbà tó yẹ pé ọrọ̀ ààbò nígbà tó yẹ pé ọrọ̀ ààbò tí ààrẹ Muhammadu Buhari tó lò máa mú lọ́kùnkúndùn tí kò wá sí ìmúṣẹ, pé ó dàbí pé ojoojúmọ́ làwọn agbésùnmọ̀mí, àwọn agbénipa, ajínigbé, àwọn tó ń wọlé ìwé lọ kó ọmọléèwé gbà tó máa ń kó ẹ̀dìyẹ, tó yẹ pé wọ́n gbìnàyà, tó yẹ pé wọ́n tún lọ bá wọn nínú oko tó ń pa wọ́n, wọ́n sọ̀rọ̀ àwọn di fẹ̀jẹ̀wẹ̀, ẹ̀jẹ̀ náà mu, ẹ̀jẹ̀ náà fi ń wẹ̀, bọ́n ṣe ń pààyàn, wọ́n ń pa ní ṣayọ̀ náà. Sọ pé ó dàbí pé àwọn tí ẹ fi ṣe adarí ẹ̀ṣọ́ aláàbò wọn ò kójú òṣùwọ̀n. Tó bá yẹ pé kójú òṣùwọ̀n, á jẹ́ pé ìkọ̀ọ̀kan nínú wọn, bóyá ó jẹ́ agbódegbà àbálá ń ṣalátìlẹ́yìn fáwọn tó ń ṣiṣẹ́ ibi. Etí ọ̀gbọ́n ni ààrẹ kọ sí. Ó dàbí pé ńgbà tán parí sáà alákọ̀ọ́kọ́, àbá fẹ́ parí sáà alákọ̀ọ́kọ́ tí wàhálà ìfẹ́ pọ̀ ní rí i pé ó dàbí pé àbá bẹ̀rẹ̀ sí ń rúnra díẹ̀díẹ̀, ló kàn ń yí wọn po, ló ń ṣe kinní kan tó jẹ́ pé ìkan lára àwọn tí wọ́n wà ní ojú iná tó dojú tó ń kọjú àwọn Boko Haram, mi ìrántí orúkọ ọ̀gbẹ́ni náà, tó fi fọ́nrán kan ránṣẹ́ tó ní kẹ́ wo ibi táwọn wà ní dẹ́sà, tó fi gbogbo ẹ̀ hàn pọ̀ ọ̀gbẹ́lẹ̀ kan wo kinní àwọn tó ń ṣe ẹ̀yìn ọ̀rẹ́ ẹ̀yìn náà tá kinní ìkíní àrípọ́ngbọ́ àrí pé wọ́n kàn gbé ọkùnrin náà, wọ́n taari ẹ̀ sí ibòmíì. Látìgbà náà gbọ́ nǹkan kan nípa arákùnrin látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Bóyá ní ìta wá sọ yìí o, wọ́n á gbé wọn jáde. Ó dà, ìyẹn ní ti ara díẹ̀ lára tó ṣẹlẹ̀ ní ìtò kọjá. Ní tí àwa wà ní ti sáà yìí, kí ni ààrẹ tuntun wọlé fún? Ara nǹkan táwọn èèyàn ń pè fún, ìkíní, wọ́n ní ẹkọ́nọ́mì o, wọ́n gbọ́dọ̀ wá wọ́n ṣe máa yí ipò, pé ẹni àkọ́kọ́ tí wọ́n fẹ́ kí wọ́n dojú kọ òní ta ni wọ́n tiẹ̀ kọ́kọ́ yọ bí ẹn yọ jìgá. Gbogbo ọ̀nà panupọ̀ tán ní Godwin Emefiele ó gbọ́dọ̀ lọ. Ó dà, gbogbo aráàlú ló panupọ̀ lórí yẹn. Tí wọ́n ní gbogbo aráàlú, kì í ṣe pé bóyá gbogbo wa pátápátá, àwọn kan ìfaramọ́ bí ó ṣe wà ń bẹ̀. Ara ẹ̀ náà ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà tí àwọn DSS tí wọ́n lọ ti ẹnu ọ̀nà EFCC ọ́fíìsì tí wọ́n lò, tí wọ́n gbà kí wọ́n wọlé níjọ́ náà ní wàràǹsísà náà ni ààrẹ ti pa láṣẹ pé kán fi ẹnu ibi tí wọ́n dúró sí kán fi sílẹ̀. Tóyìn sọ fún àwọn pé n tó bá wù kó ṣẹlẹ̀, ẹtíjọ́ àwọn àtẹnu tí wọ́n gbé tipẹ́, ó ṣe wá jẹ́ àkókò ìdẹ̀bẹ̀rẹ̀ fàákàjà láàrin ara yín, nítorí jẹ́ pé láti ẹnu alukoro iléeṣẹ́ DSS, àwọn fi ọ̀rọ̀ ránṣẹ́ pé kò sí nǹkan tó jọ o, àwọn ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀, bó jẹ́ pé gbogbo fọ́nrán, gbogbo ìròyìn ló gbé, tó sì ní kókò síjà láàrin ara wọn. Lẹ́yìn ọ̀rẹ̀yìn la gbọ́ pé ààrẹ pe ìpàdé pẹ̀lú àwọn service chiefs àti EFCC náà ní àti DSS, pé àpò gbogbo wọn pé kán darapọ̀ kí wọ́n máa bọ̀ ní ọ̀dọ̀ àwọn. Wọ́n ṣàṣẹ pàdé pé wọ́n tètè rò pé wọ́n yẹn ń dìde náà pàdé yẹn. Ìròyìn tá a máa gbọ́ ni pé wọ́n wọ́gi lé gbogbo yín, ẹ̀ lọ́rọ́ kúnlé, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣe àpé wọ́n ṣèpàdé pẹ̀lú Emefiele náà, gbogbo bẹ́ẹ̀ náà ṣèpàdé pẹ̀lú, àmọ́ nǹkan aṣẹ́gun lọ ṣèpàdé pẹ̀lú wọn. Ẹ̀yin ọ̀rẹ́yìn lápọ́n Emefiele, Ẹ̀ ń gbà tó yá, a tún gbọ́ pé Báwa o, òun ò tiẹ̀ mọ̀ bí ó ń ṣèpàdé lọ́wọ́ pẹ̀lú ààrẹ kankan ní pé ó tiẹ̀ wà pẹ̀lú ààrẹ náà sọ nínú ìròyìn NTA pé wọ́n ti yọ Báwa lóyè. Tẹ́bátẹ̀ tó wá ká wo ìlànà gbogbo tó jẹ́ EFCC chairman yìí, láti orí Nuhu Ribadu títí di orí Báwa yìí, kò sí kankan tó wà ńbẹ̀ tó jáde pé ó ṣe lójú àmì, ó bóyá ó rìtáyà kúrò ńbẹ̀ ni àbúkọ̀wé fi ipò náà sílẹ̀. Kò sí náà máa lọ́n kankan mọ́ wọn lẹ́sẹ̀ bí kan ní wọ́n sáàkì wọn, wọ́n sì ń sáàkì wọn, bọ́yẹn ń jáwèé lé wọn lọ́wọ́ náà ni wọ́n ń kì wọ́n. Farida ni o, Nuhu Ribadu, wọ́n parọ́ mọ́ ni wọ́n sòótọ́ ni àlè sọ, Lámọdé ni o, Mágùn ni o, gbogbo wọn pátápátá wọ́n ṣà ń kì wọ́n. Ṣùgbọ́n bó ṣe ń ní kán máa lọ bẹ́ẹ̀ náà ń fi ẹlòmíì sí ẹni tí EFCC àti ní kéèyàn kan bẹ̀rẹ̀ kó fìdí hẹ́, ìyẹn náà ṣe ń fìdí hẹ́ lọ́wọ́ títí gbà tí wọ́n máa forúkọ ẹ̀ ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin, tó bá kájú òṣùwọ̀n kó tẹ̀síwájú. Ìyẹn ní ti EFCC. Ẹ tẹ́ bá tó wo ti àwọn iléeṣẹ́ ológun náà lọ́kùn òjọ̀kan, ṣáà gbogbo wọn máa lọ. Iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn tó mọ ààrẹ fẹ́ pé kò sí wàhálà, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi gìrìgìrì àparò, gbogbo wọn náà náṣáhì ní kọ̀ọ̀kan wọn ní kí wọ́n lọ rọ́kúnlé kó tó di pọ́n wá yan àwọn míì sípò. Ẹ jẹ́ ká wá wò láàrin ara wa, kí nìkan táwọn tí ó ṣe tẹ́lẹ̀ tí wọ́n ṣe dáadáa. Tàbá ní pé àwọn tó bá ààrẹ Muhammadu Buhari ṣiṣẹ́ tán ṣe dáadáa, tí kò sí láyé àárín àwọn tó bá Jonathan ṣiṣẹ́ tá a rí kùdìẹ̀kudiẹ rú ẹ̀ láàrin tó bá Jonathan ṣiṣẹ́, tàbí tí a rí láàrin àwọn tó bá Musa Yar'Adua òpẹ́ náà, Jonathan náà la máa ní pé ó ṣe, tàbí tó bá ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ tó bá ṣiṣẹ́ tó yẹ pé wọ́n ṣe dáadáa. Kí ni àwọn kùdìẹ̀kudiẹ tẹ́ rí bẹ̀ tẹ́ pé ńgbà tí ṣe pé táàrẹ̀ mi bá ti dé, ó máa pààrọ̀ gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́, tí eléyìí bá ti dé, á pààrọ̀ ẹ̀. Ṣé bá ṣe wá ń pààrọ̀ wọn, à ń rí àyípadà tó dáa ni mo fi ní kẹ́yẹ́ ká gbé yẹ̀wò. Bọ́n ṣe ń pààrọ̀ wọn, ṣé àyípadà tó dáa ó wáyé? Ṣé à ń pààrọ̀ adarí ẹ̀ṣọ́ aláàbò, ẹ̀ṣọ́ ológun ní wàràǹṣeṣà, òun ló mú kí ọ̀rọ̀ ààbò kó dúró déédéé? À ń yọ adarí iléeṣẹ́ báǹkì ìfowópamọ́ àgbà kúrò ní ipò, ó mú kí àyípadà kó bá ìṣúná wa ní ìdúnadúrà wa ní gbogbo. Ṣé ó mú ètò bá, ó mú àlàáfíà bá? Torí èmi ò ná dọ́là, náírà mò ń ná. Àwọn tó ń ná dọ́là ń pariwo, nǹkan ní 660, nǹkan ní 770, nǹkan náà ti yọ, wọ́n ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ náírà, gbogbo ẹ̀ ti di parallel. Kò sí pé ìjọba máa níye báyìí ní kẹ́ máa tà á ní ọ̀dọ̀ àwọn official and black market. Àwọn ṣé black market là ń pè wọ́n, àwọn tó ń fi ṣe s ẹ̀yẹ tó ń fi ṣe tiwọn náà lẹ́gbẹ̀ẹ́ kan, black market tiwọn, ṣé òye tó bá wù wọ́n kán máa tà? Tá bá ti yọ gómìnà ilé ìfowópamọ́, ṣé ó mú kí nǹkan kó rọjú kó rọsẹ̀? Ẹ má gbàgbé, lórí ètò àti sọ ìgbésẹ̀ ìmọ̀ràn tán gbà rẹ nípa ti ọ̀nà láti máa gba owó wọlé táwọn freight forwarders tí wọ́n sọ pé ẹ dákun, ìmọ̀ràn tẹ́ fún ìjọba, ìmọ̀ràn tó dáa ni, ṣùgbọ́n kò ṣeé tẹ̀lé. Tí àwọn ẹ̀ṣọ́ ológun aláàbò là ń sọ, ẹ má gbàgbé o, ẹnu lóró wa, àwọn ẹ̀ṣọ́ ológun kọ́sítọ́ọ̀mù wà ńbẹ̀, àwọn náà ń mú ọ̀daràn ńbẹ̀, ara wọn ni ó wà. Adarí wọn pátápátá, Ahmed Ali, wọn ní kó lọ rọ́kúnlé. Wọ́n ti yan ẹlòmíì tó wà ńbẹ̀ báyìí tó máa mójútó. Ìyẹn kì í ṣe orúkọ wọn la fẹ́ máa dá lákòókò Àkànní pé ká kó papọ̀. Kí ni nǹkan tí a rò pé wọ́n máa ṣe tó máa dáa, tó máa yàtọ̀ sí ti àtẹ̀yìnwá? Lára àmọ̀ràn tó ti bẹ̀rẹ̀ ń sìn náà, ti gba ìmọ̀ràn kan yìí ní ti ẹnubodè táwọn freight forwarders ní ọ̀nà láti pa owó wọlé. Tẹ́ bá gbé ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé, Ọlọ́run má jẹ́ pé ẹ má dára padà sóko àárọ̀ ni. Nítorí túmọ̀ sí pé àwọn adviser gan, àwọn adviser tó bá ààrẹ àná ṣiṣẹ́, wọn bá tìtò ní ìṣe ìmí ìtọ́yàn sípò, ìgbésẹ̀ tó gbé nìyẹn. Ibi tí a fẹ́ tí mò ń lọ gangan òun lélẹ̀ wípé ǹjẹ́ ó lè ṣeé ṣe kí ààrẹ míì, ẹnikẹ́ni tó bá bọ́ sórí ààrẹ, bóyá gómìnà ni o, bóyá ààrẹ ni o, ló bọ́ sí ipò yẹn padà, tó tún lè jẹ́ pé àwọn tó ń bò ṣiṣẹ́ tó bá ti tàná ṣiṣẹ́ kó tẹ̀síwájú, nǹkan tó wá fẹ́ kí wọ́n ṣe, tó rò pé nǹkan tó dáa, tó yẹ pé nǹkan tẹ̀ ń ṣe táyì ti bọ̀ látẹ̀yìn tí ò kú dáa, Ẹ jẹ́ ká gbégbèsè ká mọ eléyìí mọ̀ bóyá a bọ́ sí i. Yóò ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kí arírù gbèsè bẹ́ẹ̀ ká gbé ká wo bó ṣe fẹ́, bó ṣe máa yọrí sí. Tẹ́ bá gbàgbé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn gómìnà wọn tún padà sórí àlééfà, bí àpẹẹrẹ ìpínlẹ̀ Èkó, detail chief ẹ̀ àbí kí náà ń pe Àyìndé, ó ní kíní tó gbà padà, akọ́sílẹ̀ òun náà tó ń bá wọn ṣiṣẹ́ padà. Ṣé nǹkan tí mò ń wúye yìí pé àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ní sáà tàkọ́kọ́, wọ́n tún dá wọn padà tó jọ ń ṣiṣẹ́ papọ̀. Ṣé kò ṣeé ṣe kó yẹ pé tá a bá ní gómìnà míì àbí ààrẹ míì, àwọn tó yẹ pé wọ́n ṣe táwọn ẹ̀kọ́ pé àwọn tẹ́ ṣe yóò dáa tẹ́lẹ̀, wọ́n pẹ́ ń bọ̀ pẹ̀lú òye tuntun, ètò tuntun tẹ́ gbé wá, ẹ̀kẹ́ wá pọ̀n tó wà mẹ́tẹ̀ pé ẹ jẹ́ ká jọ jókòó, èyí tẹ̀sí tẹ́lẹ̀ tí ò bójú mu, ẹ jẹ́ ká yọ ètò dá ń bẹ̀ àti tí mo gbé wá, ẹ jẹ́ ká yọ pọ̀, èyí tí ò bá dá ká yọ kúrò, ká fi tẹ̀síwájú. Dípò tí wọ́n fi máa sọ pé èèyàn mi ló wà ń bẹ̀, téèyàn wá bá ti wà ń bẹ̀, àwa náà ni nǹkan máa yí padà, nǹkan máa ṣẹnu re. Torí wáyé ń sọ ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé bí ààrẹ míì ti wọlé tí ò ń ṣe ẹni tí wọ́n fẹ́ òun ló wọlé, ìdààmú ti bá wọn. Ẹ máa gbàgbé ẹgbẹ́ òṣèlú tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó yan àwọn tó wà ń bẹ̀ sípò tó wà ń bẹ̀, ẹgbẹ́ òṣèlú ọ̀nà ló tún tẹ̀síwájú nínú ìṣèjọba yìí. Ṣùgbọ́n gbogbo tán bá ààrẹ tán jọ wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ náà ti ní kan lọ́rọ́ kúnlé báyìí. Bó lè jẹ́ pé gbogbo náà la rí i pé ohun tí ó wà nínú òfin ààrẹ àná tẹ̀síwájú, ó fi títí ẹ̀ ó fi gbé wọ́ pé bóun ṣe fẹ́ kó lọ lélẹ̀, bó jẹ́ pé ó ta ko tó wà nínú òfin. Ṣùgbọ́n nígbà tó ti rí pé ẹgbẹ́ òṣèlú kan náà wà, ṣé kò yẹ pé orí ẹ̀ tẹ̀síwájú? Tó yẹ pé ẹ̀ tẹ̀síwájú tó ń ṣèwádìí, bó yẹ pé ìwádìí tó ń ṣe nípa ẹlòmíì lọ́wọ́lọ́wọ́ báyìí, ó sì ń kọ mí lóminú pé ní arí fọ́nrán ń tòótọ́, a rí fọ́tò ń tòótọ́, a rí àwọn nǹkan kan tòótọ́, ṣùgbọ́n mo yìí wò ó pé kò ṣeé ṣe kéèyàn kan dẹ̀ kó kàn jókòó kó dẹ̀ máa jàjẹ́ bì, ó dẹ̀ ń bí o tún tọ̀ sára, ló ṣe gbẹ̀sẹ̀, ó ń ṣe ìgbọ̀nsẹ̀ sára ń bẹ̀. Ṣó ṣe é ṣe ṣá nípa pé mo fẹ́ lọ́rọ̀, mo fẹ́ lówó? Ẹni tó bá lọ́gbọ́n kó mú ọgbọ́n wá, ká fi ọgbọ́n tó ọgbọ́n papọ̀ nípa kí ni ètò ìṣèjọba. Àwọn service chief tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn, àwọn agbanimọ̀ràn tuntun tó ṣẹ̀ṣẹ̀ yàn, àti àwọn tó yàn pé kó fìdí hẹ́ nípa ti àwọn agbègbè kọ̀ọ̀kan nípa bá ṣe máa pa owó wọlé sí àpò ìjọba àpapọ̀, ọ̀nà wo lérò pé ó yẹ kí wọ́n gbégbá yàtọ̀ sí pé àwọn tó ti wà ń bẹ̀ láti bí ọdún 4 àbọ̀dún 8, wọ́n ti ní òye, wọ́n ti ní ìmọ̀, wọ́n ti ní gbogbo ẹ̀, ká wá fi kájọ kọ́ wọn lùbọ́ wọn ṣe bẹ́ẹ̀, wọ́n ní kán máa lọ, wọ́n tún wá máwọn ọwọ́ tuntun wọlé. Ọwọ́ tuntun tá a mú wọlé, kí ni nǹkan àrà, nǹkan ọ̀tún tẹ̀rọ pọ́n fẹ́ mú jáde tó máa pé ah, eléyìí yàtọ̀? Àbí àkọsílẹ̀ wo ni a fẹ́ rí pé irú gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ń sìn kò sáàyè fún láti ṣe handover, àbí kò ṣe handover tó fi kúrò ńbẹ̀ nígbà tí ó ń ṣe àwọn kan yẹ pé wọ́n ṣiṣẹ́ lójú àmì, wọ́n fẹ̀yìntì níbẹ̀, tàbí wọ́n rìtáyà, wọ́n fẹ̀yìntì, àbí wọ́n kọ̀wé fiṣẹ́ sílẹ̀, eléyìí wọ́n he lápá ni, kò ṣe handing over. Gbogbo nǹkan tó sì lè lọ́fíìsì náà ni ó ti fi hàn gbangba gbangba pé gbogbo ìlànà tó gbà, ọ̀nà tó gbà láti fi ṣèjọba kò tẹ́ wọn lọ́rùn, wọ́n ṣe mẹ́lòmíì sí. Ìyẹn ní ti àwọn abala kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká fìyẹn lọ, ká tó wá lọ sí ti irú ìpínlẹ̀ Kánò báyìí. Ẹgbẹ́ òṣèlú tó wọlé bẹ̀ kì í ṣe APC, kì í ṣe PDP, ṣùgbọ́n gbogbo nǹkan tí Ganduje ṣe nígbà tó wà ń bẹ̀, àwọn tó wà ń bẹ̀ ń sìn NNPP, ó ti gbégbèsè tó fi jẹ́ pé àwọn nǹkan tẹ́ ń kùn wọ́n ń sọ àhesọ ni, kì í ṣàhesọ mọ̀ pé ọ̀rọ̀ òkèrè bí ò bá dín ó máa lé. Nígbà tá a sọ́ngbà yẹn pé wọ́n máa devalue náírà, tí Emefiele ní kò jọ, irọ́ ni, kò sí ní tó jọ. Tá ń pẹ́ à wọ́n tó bá ti jẹ́ pé tẹ́ pè ní ọ̀rọ̀ kọ̀rọ̀kọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ. Ẹ̀yìn ọ̀rẹ́yìn kí la gbọ́? Wọ́n ti ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n ti yọ, wọ́n ti jáláwọ̀ owó náírà, wọ́n ti yọ gbajúmọ̀ kúrò díẹ̀ lára owó náírà. Nǹkan tá à ń sọ lórí ètò gbogbo ni pé kí ni nǹkan tí àwọn ọwọ́ tuntun fẹ́ mú ṣe tó fẹ́ yàtọ̀ sí ìtọ́ wà ń bẹ̀ tó fẹ́ mú ṣe? Tó láti gbàtà ti bàrà ká tiẹ̀ wò pé sáà tá a wà yìí, ojú wa ti là á ti gbọ́n ju sáà ti bóyá 1979, 1990, 1990, 1993, Hope 93, àtàwọn senator gbà náà tán, gómìnà tí wà ń bẹ̀ kó tó di pọ́n ṣe ìbò ààrẹ tán wá da gbogbo ẹ̀rú pé àti ààrẹ o, àtẹ̀yìn gómìnà alágbádá o, àtẹ̀yìn lẹ́gbẹ̀mọ aṣòfin o, lábẹ́ ìjọba ológun, gbogbo yín ẹ kúrò ní ilé. Yàtọ̀ sí ní ti sáà tá a wà yìí, gbogbo alárí tó ń ṣẹlẹ̀, gbogbo alágbọ́n tó ń ṣẹlẹ̀, gbogbo la sì ń sọ. Kí ni nǹkan tá a rò pé ó jẹ́ nǹkan tó máa jẹ́ nǹkan ìyàtọ̀, nǹkan ọ̀tun tó máa mú ìtura bá gbogbo wa pátápátá? Ó lè má jẹ́ pé ọgọ́rùn-ún lórí ọgọ́rùn-ún ní ìtura tá à ń sọ, ṣùgbọ́n kí nǹkan tó jẹ́ kókó kó ṣe kó rọrùn fáráàlú láti rí. Ìkíní ni oúnjẹ, ìkejì ní kí ni ilégbé, ibi tá ilé tá máa rí légbé, ìkẹta òní aṣọ, kárí nǹkan bo ìhòòhò wa. Lẹ́yìn yẹn la máa wá ààbò. Lẹ́yìn yẹn, àlàáfíà. Tó bá ti rí nǹkan bora, nǹkan ti àlàáfíà. Tó bá ti ń jẹ nǹkan tó dáa, tó bá ti jẹun, kò ní sí pé òun ṣàìsàn. Tó ń jẹ nǹkan tí ó ń ṣe ara lóore, kì í ṣe pé oúnjẹ lóúnjẹ ń jẹ, kì í ṣe jalẹja ń jẹ, kì í ṣe pé ká ṣáàrí nǹkan fi sínú, àti tó rí nǹkan gidi jẹ sí inú. Ó lè má jẹ́ pé múnúkún, ṣùgbọ́n ó ń ṣe ara lóore tó rí jẹ sínú. Ó ṣeé ṣe kó má ra àìsàn yìí. Tó ń rómi gidi, omi tó dáa, tó rẹwà, tó ń rí mu, ó yẹ kó má ra àìsàn yìí. Ṣùgbọ́n gbà tó yẹ pé àwọn nǹkan tó jẹ́ nǹkan kókó kò sí ńbẹ̀, ẹ wọ́n lọ́wọ́ tí ó wà ní abẹ́ bíríìjì tó ń sùn wọ́n, kí nìkan tó fẹ́ sọ pa tiwọn? Kí n tó débi iṣẹ́ lónìí, mo ń báyàn kan sọ nǹkan tí mo rí níbi àná àbíjọ́ kan. Mo ń báyàn kan sọ àwọn nǹkan kan tí mo rí tó jẹ́ pé ó kọ mí lóminú púpọ̀. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò ẹ̀yin ará ilé, ẹlẹgbẹ́jú òpó ìdí ọ̀dọ̀ mi. Tẹ́ bá ti ń wo ètò yìí, kí ni nǹkan tá a rò pa fẹ́ ṣe yàtọ̀ sí àwọn tí ó kúrò ń bẹ̀ lánàá, ẹ̀tọ́ wà ń bẹ̀ lẹ́nìí? Kí wọ́n fẹ́ gbé ṣe tó yàtọ̀ tí nǹkan tẹ́ fẹ́ kí wọ́n gbé ṣe kó yàtọ̀ lórí ètò Ká Sálàyé? Ẹ fi ṣọwọ́ sórí 09057012081. Ẹ pè, tẹ́ ẹ bá pè tí mi bá gbé, ẹ fi ohùn ránṣẹ́ tàbí àtẹ̀jíṣẹ́. WhatsApp line náà tún ni ẹ lè fi ránṣẹ́. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run àgbà fún wa. Ẹ tẹ́ bá dẹ̀ ti ń fi ránṣẹ́, orúkọ yín àti agbègbè tẹ́ ti wá, ẹ fi sí i. Àdárúkọ tẹ́ ẹ bá fẹ́ ká má dárúkọ yẹn, àdárúkọ ìgbà agbègbè tó ti wá, àfi ṣọwọ́, a sọ àdárúkọ agbègbè náà, a sì sọ nǹkan tí ẹ sọ fún ìjọba. Wọ́n á gbọ́ o, tọ́rọ́ Ọlọ́run ọba ló fi wọ́n sípò. Kò sẹ́ni tó dépò láìjẹ́ pé Ọlọ́run ọba ló fi sí i. Tó àyìnrìn jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí. Oníyan yín ṣe, ọlọ́kà yín ṣe. Àdúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ni sí wa lórí ètò Ká Sálàyé. Èmi ọmọ yín, àbúrò yín, mo dágbére lónìí ipé dìgbà kan. Ẹ̀rín tọ̀yàyà tá a fi dágbére lónìí, wọn náà tó máa fi pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.